Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ẹ wá bá mi gbólúwa ga. Mo ní ẹ wá bá mi yìn bàbá lógo. Òun ni asà mi, òun ni àpáta mi, òun ni ààbò mi. Ẹ wá bá mi gbé bàbá ga. Mo ní nínú ìjì ayé, mebí òun ló pa mí mọ́. Nínú ìdààmú ayé, òun ló ṣọ́ mi. Nínú pòrúurú ayé, mebí òun ni mo rí. Ẹ wá bá mi gbólúwa ga. Ẹ wá bá mi gbólúwa ga. Ayérayé tí ò ta mí nù nígbà kankan. Bàbá mi tí ò kóyán mi kéré. Ọlọ́run tí jẹ́ èmi ni. Igi lẹ́yìn ọgbà mi. Gbanigbani tèmi. Aṣíwájú ogun ayé mi, akẹ́yìn ogun ayé mi. Ẹ wá bá mi gbólúwa ga. Mebí òun làbò mi. Lójoojúmọ́ ayé ló ń pa mí mọ́ bí ẹyin ojú. Ẹ wá bá mi gbólúwa ga. Ẹ wá bá mi yin bàbá lógo. Lójoojúmọ́ ayé náà ló ń ṣọ́ mi. Lójoojúmọ́ ayé ló ń ṣe mí pẹ̀lẹ́. Lójoojúmọ́ ayé yìí náà ló ń yọ mí kúrò nínú ọ̀fìn ayé. Kò jẹ́ ń jìn sọ́fìn. Kò jẹ́ kí ogun ayé ó borí mi mọ́lẹ̀. Òun ló jẹ́ máa pé ẹ wá bá mi gbólúwa ga, òun làbò mi. Ẹ wá bá mi yìn ín lógo, òun ni ìgbẹ́kẹ̀lé mi. Òun ni mo ní, òun ni igi lẹ́yìn ọgbà tèmi. Ta ni igi lẹ́yìn ọgbà tìẹ gangan tó ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní? Ọlọ́run ni àbí ẹ jẹ́ á jọ máa gbólúwa ga ǹṣó. Nítorí pé òun nìkan náà ló tó sìn, òun nìkan náà ló tó képè, òun nìkan náà ló tó sádi o, òun náà ni bàbá tiwa. Ẹ jẹ́ jọ máa gbé ga, ká jọ máa yìn ín lógo nítorí pé òun làbò wa. Kí máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá ti yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin o, ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, lọ́tùn lọ́tùn náà ni ọjọ́ máa ń yọ. Ọ̀tún ọ̀tún náà ni òòrùn máa ń ràn. Bẹ́ẹ̀ ni ọlọ́tọ̀ yẹn á sọ pé tòun ọ̀tọ̀ ọ̀tọ̀ náà ni ètò ìjíròrò òwúrọ̀ ló máa ń bá dé lójoojúmọ́. Ṣẹ̀rí àrà ọ̀tọ̀ náà tún ni tèní torí pé àlejò wa tá a jọ máa sọ̀rọ̀, àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Ṣùgbọ́n tásìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí máa fi ṣí wa létí lóòrè ní, ó ní màá pe àkórí ẹ̀ ní ìṣọ̀kan. Bẹ́ẹ̀ ni, ìṣọ̀kan. Nínú gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, kò bá jẹ́ nínú ilé iṣẹ́, kò bá jẹ́ láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́, kò bá jẹ́ nínú ẹbí, kò bá jẹ́ láàárín lọ́kọ-láya, kò bá jẹ́ lórílẹ̀-èdè pàápàá. Ṣé rí ọ̀rọ̀ ẹyọ kan tá à ń pè ní ìṣọ̀kan yìí? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Wọ́n ní àwọn olóyìnbo máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní "United we stand, divided we fall." Eléyìí tó túmọ̀ sí pé tá a bá wà ní ìṣọ̀kan, Ẹ̀yin náà kẹ́ ẹ kọ́kọ́ fi ti bí ìgbálẹ̀, òṣùṣù ọwọ̀, kẹ́ ẹ fi ṣe àkíyèsí, kẹ́ ẹ wò bóyá ẹ lè rí i kán. Á nira láti kán ìgbálẹ̀, òṣùṣù ọwọ̀. Ṣùgbọ́n ìgbálẹ̀ tó bá dúró lẹ́yọ kan, tó dúró ní méjì, péwú báyìí lẹ máa gé e. Eléyìí tó túmọ̀ sí pé ìṣọ̀kan ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá láwùjọ ó ṣe pàtàkì. Ìwọ ò bá jẹ́ ọ̀gá ilé iṣẹ́, o nílò láti ní ìṣọ̀kan pẹ̀lú àwọn tó o pè ní ọmọ iṣẹ́ tìẹ. Ohun tó bá bá lẹ́nu ẹ, òun ni wọ́n gbọ́dọ̀ bá lẹ́nu àwọn ọmọ iṣẹ́. Ìṣọ̀kan. Irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ ó máa ní ẹ̀mí tó gùn. Irú ilé iṣẹ́ tí ìṣọ̀kan bá wà, tí ò sí ìṣòdì, tí ò sí kónkó ló jábélé o, kálukú ní í ṣe tiẹ̀. Tí a bá ní inú ilé iṣẹ́ kan tí kálukú ń ṣe kónkó ló jábélé, kálukú ní í ṣe tiẹ̀. À, irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ kò ní pẹ́ forí ṣọpọ́n. Irú àwùjọ tí ó bá ti jẹ́ kónkó ló jábélé, kálukú ní í ṣe tiẹ̀, irú àwùjọ bẹ́ẹ̀ kò ní pẹ́ dohun ìgbàgbé. Ṣùgbọ́n tí a bá ní ìṣọ̀kan, tá a dúró pẹ̀lú ìṣọ̀kan, à, gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá náà ni ó mọ yọrí sí dáadáa. Ìṣe lọ́kọláya tí ìṣọ̀kan bá wà, kẹ́ ẹ tó lè rí alàgàtà tó máa bọ́ sínú irú àárín lọ́kọláya bẹ́ẹ̀ yóò pẹ́ nítorí ìṣọ̀kan wà. Ṣùgbọ́n inú àárín lọ́kọláya tí ò bá sí ìṣọ̀kan, tẹ́lẹ̀ yìí bá wírí, tẹ́lẹ̀ yìí wírù, irú lọ́kọláya bẹ́ẹ̀ kò lè pẹ́ tí irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ tí ó fi di pẹ́ǹtúká. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ní ìṣọ̀kan ní gbogbo ibi tí a bá ti bára wa, ní gbogbo àgbègbè tí a bá ti bára wa pátápátá. Ìṣọ̀kan, ó dáa, ìṣọ̀kan ó dáa. Òun náà ló sì lè jẹ́ ká gúnlẹ̀ sí èbúté ògo. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi pàtàkì náà lájọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi pàtàkì pàtàkì. Àwọn náà ti wà ń kalẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun gan ma.
Ẹ rọra sà.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa la dé mà. Ẹ ṣeun gan ma.
Ìyá, ojú yín gan, ó yẹ kí n kọ́kọ́ máa sọ pé ó tutù yàtọ̀.
Àbí?
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun gan ma.
Ẹ jẹ́ ṣe bá àwọn ará ilé tí rí ojú yín, bóyá kẹ́ ẹ wulẹ̀ kúkú bá mi ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Ok, tó bá jẹ́ pé orúkọ mi ni Ọ̀gbẹ́ni Yàyà Ọ̀nàgbẹ̀sán.
Yàyà Ọ̀nàgbẹ̀sán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Yàyà Ọ̀nàgbẹ̀sán. Àwọn ni àlejò tèmi lórí ètò lówùúrọ̀ èní. Ẹ sà, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Ọ̀gbẹ́ni Yàyà Ọ̀nàgbẹ̀sán máa ń ṣe?
Wow, ok. Iṣẹ́ tí mò ń ṣe, ó pín sọ́nà tó pọ̀. Alákọ̀ọ́kọ́, mò ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ tí wọ́n ń pè ní RAC Energy Limited. Ìyẹn ní Èkó níbí báyìí. Mo tún ń ṣiṣẹ́, RAC yẹn náà tún ní ilé iṣẹ́ tí wọ́n ń pè ní RAC Development Foundation tó jẹ́ NGO tó base sí Badagry. So, mo ń ṣiṣẹ́ bí executive assistant sí MD company yẹn. So, èmi náà ń ṣe ìyẹn tó jẹ́ ti iṣẹ́ tí à ń ṣe tó mú owó wọlé fún wa.
Tẹ́ ń ṣe tó mú owó wọlé.
Mo dẹ̀ tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn.
Ọmọ Yemi Rohùn wà.
Ní Rẹ́mọ, ní òde Rẹ́mọ.
Ará ilé wájà.
Abẹ́. So ní ti Ogun State, ní ìpínlẹ̀ Rẹ́mọ, lásìkò tá a wà yìí, mo jẹ́ alága gbogbo ọ̀dọ́ Rẹ́mọ.
Alága gbogbo ọ̀dọ́ Rẹ́mọ.
Tí wọ́n ń pè ní Rẹ́mọ Youth Association. So, ẹ dẹ̀ mọ̀ kí èèyàn tó di alága náà, a ti máa ṣètò àwọn kankan.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ti ṣe takuntakun.
Bí àwọn bí politicians wa náà ni, wọ́n á ti bẹ̀rẹ̀ láti councillor, wọ́n á ti ṣe, so, ká tó dé ipò alága yẹn, ní ọ̀dọ̀ tèmi gangan, Ní gbogbo Rẹ́mọ.
Gbogbo Rẹ́mọ.
So ní gbogbo Rẹ́mọ yẹn, local government mẹ́ta Ló mú Rẹ́mọ yẹn, ló mú that Mú dúró.
Ló mú dúró.
Ìkẹ́nnẹ́ Local Government, Ìṣàgámù Local Government àti Rẹ́mọ North Local Government.
Ìṣàgámù.
So Rẹ́mọ North lèmi ti wá, ní Òde Rẹ́mọ lèmi ti wá. Ní Òde Rẹ́mọ yẹn náà, à ń ṣe wọn bá ta lè ṣe nípa ọ̀rọ̀ ọ̀dọ́. Mi ò ṣe youth president, but à ń ṣe àṣà ń gbìyànjú náà nípa ọ̀rọ̀ ọ̀dọ́. A dẹ̀ ní council tá à ń pè ní Òde Rẹ́mọ Development Council. So ní bí ọdún 15 sẹ́yìn ni mo kọ̀ rò pé, ah, owó tá à ń ṣe lẹ́kọ̀ọ́ yìí náà, ẹ ká lọ sílé, ká lọ So yẹn la fi bẹ̀rẹ̀ gbà yẹn.
lọ lé.
A máa ń ṣe àwọn committee oríṣiríṣi kó tó di pé àwọn náà wọ executive yẹn gẹ́gẹ́ bí internal auditor, àwọn tó máa ń yẹ̀ ìwé wò.
Ìwé wíwò ẹ̀.
So auditor. Àgbàtà kúrò l'auditor yẹn, a tún bọ́ sí assistant general secretary, ìyẹn tó túmọ̀ sí igbákejì akọ̀wé, Kó tó di pé àwa jẹ akọ̀wé council yẹn náà lẹ́ẹ̀mejì lọ́dún mẹ́ta mẹ́ta.
Akọ̀wé.
So ìyẹn bẹ́ẹ̀. Dẹ̀ ní ti youth ní Rẹ́mọ náà, ká tó jẹ́ chairman tí mo sọ yẹn, mo jẹ́ akápò ẹgbẹ́ tó ń pè ní treasurer. So mo ṣe yẹn náà fún bí ọdún 2 kó tó di pé wọ́n yàn mí gẹ́gẹ́ bí alága ọ̀dọ́ ní ilẹ̀ Rẹ́mọ. So ní báyìí, alága ni wá.
Ó ga.
Ẹ ṣeun gan.
Alága.
Yes, ma'am.
Lẹ́yìn àwọn yẹn, ẹ tún ní ẹ máa ń ṣe agbódegbà fún àwọn ọ̀dọ́, youth
Advocate, advocacy, òun náà ni kò sí bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ ọ̀dọ́ tí kò ní jọmọ́ Advocacy tí kò ní jọmọ́ bíi pé ọ̀rọ̀ ọ̀dọ́ máa wáyé, ẹ lọ sọ̀rọ̀, èèyàn kan ṣẹ̀ àbí èèyàn kan ṣe kinní kan, welfare, ẹ máa so ìyẹn ló ń pè ní advocacy fún welfareism àwọn youth.
Youth advocacy. Ó túmọ̀ sí pé ibi tẹ̀tẹ̀ Fún àwọn ọ̀dọ́.
À ń gbẹnusọ fún àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ni.
Òun ni àwọn Rẹ́mọ diaspora.
Bẹ́ẹ̀ni. Àtúláwọn ẹgbẹ́, kí n tó parí, àtúláwọn ẹgbẹ́ míì tí wọ́n ń pè ní Ẹ̀sùn Rẹ́mọ. Ìyẹn ní 2013, ó lẹ́gbọ̀n wa kan láti UK náà ní lọ́kọ̀ pé à kí lálẹ́ àwọn atájọ́ mọ́ kóra wa jọ. So currently náà, èmi náà mo jẹ́ bí country coordinator fún Ẹ̀sùn Rẹ́mọ yẹn. Ẹ̀sùn Rẹ́mọ náà dàbí Rẹ́mọ youth wọ́n yẹn ṣe eléyìí tún, ó tún ṣe kíní ju youth lọ. Àwọn àgbàlagbà wà ń bẹ̀, ọmọdé wà ń bẹ̀.
Àtàgbàlagbà, àtọmọdé.
So èmi náà mo tún coordinate yẹn náà. A máa ń ṣe carnival, a máa ń ṣe àwọn program fún àwọn school, à ń ṣe oríṣiríṣi gbogbo ẹ̀ náà pé kí kó lè tòrò, kó lè tẹ̀síwájú náà ni.
ìlú náà lè máa tẹ̀síwájú náà
So Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe.
Ọlọ́run á máa fún yín ṣe.
Yes,
Ọlọ́run á máa fún yín ṣe. Tí n bá ní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé àwọn ìwé wo lẹ kà, lẹ ní àǹfààní láti kà?
Ok, ó dáa kí n sọ lè nítorí pé gbogbo alámọ̀ kan tó ń lọ ní orílẹ̀-èdè wa ń sìn.
Lórílẹ̀-èdè Nàìjíríà.
Tí ló bá ti gbé gbá àpótí ìbò sí, wọ́n máa wò pé ìwé wo ló kà, ìwé wo ni kò kà, kíní kan àbí nǹkan bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀ sì ṣe ń lọ yẹn sì ń lọ sí.
Àmọ́ ṣe lọ sí náà ni.
Ẹ sì máa jẹ gómìnà Rẹ́mọ.
Pẹ̀lú àǹfààní Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ láti Ayétòrò Primary School, ìyẹn tí wọ́n ń pè ní iléèwé àkọ́bẹ̀rẹ̀.
Lẹ́gbàá.
Ní Èkó bíbáyìí.
Lẹ́kọ̀ọ́, ok.
Ní Àkọkà lẹ́kọ̀ọ́. So ìyẹn ní Ayétòrò Primary School. Ìgbà tí mo ṣe tán bẹ́ẹ̀, mo lọ sí Ajayi Crowther Memorial Grammar School. Ibẹ̀ mo ti ka grammar mi àbẹ̀ secondary school mi. Ìgbà tí mo kúrò ní Ajayi Crowther yẹn náà ní Bariga, mo wo ìgbà yẹn, jẹ́ ká lọ, ká tó lọ sí university, ẹ jẹ́ ká lọ sí college. Mo lọ sí College tí wọ́n ń pè ní Federal College of Education Technical, Akọkà.
Bẹ́ẹ̀ni, ó kúkú dáa bẹ́ẹ̀. Education.
So ìgbà tí mo parí níbẹ̀ yẹn, a wò pé, ah, kí la fẹ́ ṣe, ẹ ká ṣiṣẹ́ díẹ̀. A ṣiṣẹ́ bí ọdún 2 ká tó wò pé, ah, a ní láti tẹ̀síwájú.
Tẹ̀síwájú.
Kí n tó ṣe wá lọ sí Lagos State University ní Ọ̀jọ́, níbi tí mo ti ka economics education.
Economics.
Mo sọ college lẹ́ẹ̀kan yẹn, ìyẹn Accounting education.
Kí lẹ kà ní ẹ̀ka? Accounting.
So bàtà lè parí LASU náà, àti wò pé, ah, ẹ ká tún tẹ̀síwájú náà.
Yàrá bẹ́ẹ̀ sànù.
Ká tẹ̀síwájú kí n tó ṣe wá lọ sí University of Lagos, níbi tí mo ti lọ, tí mo ti ka educational management níbi ọdún 4 sí 5 sẹ́yìn.
Ẹ kọ́kọ́ lọ ka
College.
Ẹ̀kọ́ Accounting education ní college ní NC.
Ìyẹn ni accounting education. NCE. Bẹ́ẹ̀ni.
Lagos State ńkọ́?
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni economics education.
Economics education.
Bẹ́ẹ̀ni.
Ok.
Kí n tó ṣe wá lọ ṣe educational management Unilag, University of Lagos, bẹ́ẹ̀ni.
ní Unilag. Ṣé MSc lẹ lọ fi yẹn ṣe?
Bẹ́ẹ̀ni, masters ni.
Masters.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí.
Àmín ma, yes ma. Yes ma.
Ẹ lè ṣe báyìí, nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀, a rí pé ẹ jẹ́ èèyàn kan tó fẹ́ràn láti máa ṣe agbẹnusọ fún ọ̀dọ́. Kí lẹ ṣe bára yín nídìí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Àti pé ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀?
Ok, lákọ̀ọ́kọ́, ilé tèmi ti wá, mo gbé pẹ̀lú grandma mi. Kọ́lọ́run foríjì wọn sí, wọ́n ti jáde láyé.
Kọ́lọ́run Foríjì màmá.
Wọ́n dàgbà, wọ́n darúgbó. Ah, so ìgbà yẹn grandma mi jẹ́ àwọn tó máa ń, wọ́n máa ń ṣètọrẹ àánú gan. Àwọn daddy tèmi náà máa ń ṣe é. Tó yẹ pé àwọn tó bá ti kó nǹkan wá fún wọn nílé ńgbà yẹn, á gbé pẹ̀lú wọn díẹ̀. Yẹn fà wọ́n ní pé mo jẹ́ nǹkan tó jẹ́ pé àánú èèyàn máa ń ṣe mí gan. Mo máa ń tètè káàánú èèyàn, mi ń lè jà. So ìgbà tí a ṣáà ń ṣe, tí mo wà ní college yẹn tí mo sọ, mo ní ọ̀rẹ́ kan tó ó ti wà l'Amẹ́ríkà ńsìn. Alọ́ba. Ó ní small NGO kan tóun náà ń ṣe. School kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa tó ń pè ní Modúpẹ́ Co. Àwọn ọmọ, àwọn disabled students.
Àwọn tí aláàbọ̀ ara.
Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ àbẹ̀, a máa ń lọ síbẹ̀, a bá wọn nulẹ̀, a fún wọn ní Dettol, a fún wọn toilet roll, a ṣe oríṣiríṣi. So ó máa ń ṣe, òun wà ní computer science education, èmi wà ní accounting education, but a jọ wà ní the same hostel ni. Gbàgbọ́ nǹkan tó ṣe, ah, ọ̀rẹ́, jẹ́ kí mi náà bẹ́ẹ̀ ṣe kíní yìí.
Ṣe kíní dáadáa sí tọ́lọ́run.
La bá ṣe ọjọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, a jọ ṣe program kan ńgbà yẹn, a lọ kọ́ àwọn ọmọ school ní tie and dye. Ẹ̀dẹ̀ wọn kí mo sọ lẹ́ẹ̀kan pé máa ń jẹ́ ọmọ tó máa ń ṣàánú èèyàn. Kíní kan náà kọ́ tọ́ sí mi gbà yẹn náà pé, ah, èmi dẹ̀ máa ń lọ sílé dáadáa, máa ń lọ sí, nígbà tí mo ti kúrò nílé tí mo ti ń gbé l'Ékòó, máa ń lọ lé mọ́ kí, ah, nǹkan tá à ń ṣe l'Ékòó yìí, wọ́n nílò ẹ̀ l'Ékòó, but ilé tá ti kúrò náà, ẹ̀ ká tún
Àwọn náà nílò ẹ̀ nílé náà.
Ẹ̀ ní nǹkan tó ń pè ní urban area and rural area.
Ọmọ tó sì sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni.
So ẹ ká lọ sí rural yẹn, nígbà tó jẹ́ ká lọ sílé wa. So a ṣáà máa ń lọ gbà yẹn every year. Wọ́n máa ń ṣe ọdún kan tó ń pè ní Láfọ̀ṣẹ. A máa lọ ń, èèyàn kan wà tó ti ń sponsor program kan, àwọn náà máa lọ ń kí lẹ́yìn, tá máa ní ẹ káwọn ọmọ yẹn náà ṣe quiz àbí nǹkan bẹ́ẹ̀. Ìta ti bẹ̀rẹ̀ nìyẹn. So nígbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, bí ṣe ṣiṣẹ́ ńgbà yẹn, inú bàbá yẹn náà dùn pé, ah, nígbà tó di following year, wọ́n ní yá wọ́n ló máa coordinate program yẹn. Ẹ̀mọ́ nígbà tí mo lọ, mo lọ bí committee ni. So wọ́n lè máa coordinate program yẹn.
Ẹ lọ bí amúgbálẹ́gbẹ̀ẹ́.
So láti ìgbà yẹn, mo dẹ̀ coordinate program yẹn fún bí ọdún 10. Tó jẹ́ pé ó dẹ̀ every year ló ń dàgbà sí, ló ń So láti ibẹ̀ náà láti mú ọ̀rọ̀ youth kò sí ní ẹ tí ń ṣe kíní, but à ń lọ sáwọn school, wọ́n lọ ń ṣe quiz, wọ́n ń ṣe debate.
Ó ń pele sí.
From there, kò sí ọ̀rọ̀ ọ̀dọ́ máa wáyé, ká ṣe meeting bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So láti wá ń tipa ń sọ̀rọ̀ youth nílùú wa, à ń sọ̀rọ̀ youth ní local government wa, à dẹ̀ ń sọ̀rọ̀ youth ní on. In fact, a tún sọ̀rọ̀ youth ní international, because last year, ọ̀gá mi tí mo sọ, tí mo ní RAC Foundation lẹ́ẹ̀kan yẹn, wọ́n sì gbé wa lọ sí Ghana, àwa kan, fún African Youth Summit. So kẹlẹ̀ mọ̀ kọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀dọ́ náà là ń sọ.
Bẹ́ẹ̀ ni o.
So a dẹ̀ sì fẹ́ máa lọ, ká máa ṣe, ká máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
ọ̀rọ̀ ọ̀dọ́ yìí náà ni o.
So bóyá jẹ́ nìyẹn mà.
Tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́yin tí wá bára yín ní gbogbo ribiribi tẹ́ ẹ̀ ń ṣe ìyẹn, tá bá kà á ti tọ́dún mélòó sẹ́yìn?
Bẹ́ẹ̀ni. Mo maths 2007. That should be ọdún 15 kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, 2007, ọdún 15.
Bẹ́ẹ̀ni, Ọdún 15 nìyẹn.
Gbáko gbáko.
Ọdún 15.
Kò lé kò yọ kó.
Ọdún 15 nìyẹn.
Ẹ ní ìdí tẹ̀ tí ń ṣe agbẹnusọ fáwọn ọ̀dọ́, ṣe akitiyan ká mú ìdàgbàsókè bá ìlú tí wọ́n ti bí yín àti gbogbo ẹ̀. Kí ni, èmi á, ẹ jẹ́ n bèrè lè kí n tó bèrè èkejì. A máa dókè lọ́hùn kí n tó bèrè ẹlẹ́ẹ̀kejì. But ẹ jẹ́ n bèrè lè, ṣé à ń sọ pé ṣé passion lẹ ní fún àbí ẹ ní àfojúsùn kan?
Mo fẹ́ padà sí tí mo sọ lẹ́ẹ̀kan tí mo ní kí mo máa ń tètè ṣàánú èèyàn gan. So tí ẹni tó bá ń ṣàánú fún èèyàn, kò sí ní èèyàn, wọ́n máa ń pè ní èèyàn máa wà passionate láti máa, so passion náà ló, and ṣe rí passion yẹn náà kò sí ní tó bá ti wá tún ní interest. Ẹlòmíì ní passion kò ní interest, nǹkan méjì ni. O lè ní passion fún nǹkan, kò má ní interest fún.
Fún nǹkan kan.
O dẹ̀ lè ní interest, kò má ní passion. So nǹkan méjì yẹn gbọ́ láti pé o mú láti ní passion yẹn, òun láti ní interest. So passion yẹn ló jẹ́ ká wa. Ìgbà tí mo wà ní college, wọ́n máa ń fún wa lówó oúnjẹ nígbà yẹn pé àbí 2,000, inú ẹ̀ a máa sáré lọ mọ́tò. Mo ò lè ka ìgbà tí mo ti wọ sọ́lẹ̀.
Tí máa even grandma mi tí mo ọ gbọ́dọ̀ mọ̀ kí mi wọ sọ́lẹ̀.
Sáré délé.
Jẹ́ kí sọ́lẹ̀ láti express dé Ọjọ́ta, ₦300, ₦200. So Ọlọ́run ló ń yọ wá. So passion yẹn làwa ní, kò sí ọ̀sán ó fún wa. Àkàbẹ̀ gan, a tún risk life wa ni, a tún náwó sí ni.
Yín.
Ọlọ́run dẹ̀ ń yọ wá. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ ṣe báyìí ná, fẹ́ ká dé òkè lọ́hùn. Tá bá padà dé, ká lè wá tẹnu bọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bèèrè gangan.
Okay.
Orin wo lẹ nífẹ̀ẹ́ sí náà tá lè lọ wò nílé?
Orin pé oríṣiríṣi o.
Orin tó bá ti wù yín. Gbogbo orin tí ẹ bá ti fẹ́ pátápátá.
Èmi jẹ́ èèyàn kan tí ẹ pé mo fẹ́ràn orin Kristẹni gan. Mo dẹ̀, àwọn orin kan náà wà tó máa ń kọ, tó ń pè ní, àwọn kan máa ń pè ní worldly song. But ṣé àwọn worldly song kan wà tó jẹ́ pé lyrics ẹ, Àwọn secular bí kíní kan
Secular ni. Kò sórin ayé, inú ayé ni gbogbo wa wà.
Wọ́n tẹ bá dẹ̀ gbọ́ àwọn lyrics míì, Ẹ̀ tún, ní fact, ní church sí ìgbà tí mo rí kan tún ń jójó kíní yẹn.
Àtorin Kristẹni. Ó dáa.
So, mo fẹ́ràn orin gan.
Bẹ́ẹ̀ni.
In fact, èyí tí ó tẹ̀ wá, tí mo wá fẹ́ràn gan nísìnyí, òun ni orin lady tí, kí n fẹ́ rántí orúkọ, Aláṣeyọrí.
Oh.
So olórin kan tó kọ tó ṣe kíní gan gbà yẹn tó, ẹ rán mi létí orin yẹn.
Àyè ọpẹ́ yọ àbí?
Ẹ ó kọ̀kan tó kọ pé, nígbà tí ọ̀rọ̀ issue kan ṣẹlẹ̀ tán ní kíní kan àti èèyàn kan, olórin kan tó kọ ń gbà yẹn.
Àbí èwo?
Òun kọ́ ló kọrin yẹn, but
Àyè ọpẹ́ yọ náà ni. Ah, no, àyè ọpẹ́ yọ kọ́, Onídùúró mi ẹ ṣé.
No, òun kọ́. Onídùúró. Ah, nǹkan tó dẹ̀ fà kí n fẹ́ràn orin yẹn ni pé ọmọ mi náà ó, in fact, nígbà ọmọ mi ṣáájú mi mọ orin yẹn. Ọmọ ọdún 1 àtàbọ̀ sí ọmọ ọdún 2 ló máa ń kọ orin yẹn. So orin tí mo fẹ́ràn orin yẹn gan. And Ọlọ́run dẹ̀ ń ṣe onídùúró wa.
Bẹ́ẹ̀ni.
Because tẹ bá wo orin yẹn náà, orin àdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sẹ́ni tí Ọlọ́run kì í ṣe onídùúró ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
So orin tí mo fẹ́ràn jù náà nìyẹn.
Ó dáa. Àlejò mi ní ká lọ wo orin Adéyínká Aláṣeyọrí torí mi ò rò pé onídùúró yẹn ó ti wà nínú fọ́nrán tá lè rí wò.
Okay.
Bóyá èyí tó bá ti rí, bóyá àyè ọpẹ́ yọ ni o, àbí kan.
Bó lè jẹ́ Tọ́pẹ́ Àlàbí náà ni náà.
Ká fi fi ẹsẹ̀ rajó ńlé, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Orin Adéyínká Aláṣeyọrí tó bá ti dà, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ tẹ̀ wá ń tòsí, ẹ mú kàlẹ́ owó, ẹ mú tọmọ, torí pé ọmọ yín kan náà làjọ ń sọ̀rọ̀ bí ilé ni, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù, èmi àti àlejò mi, ọ̀gbẹ́ni, kí lẹ pe orúkọ yín lẹ́ẹ̀kan náà?
Yàyà Agbọ́ládé Ọ̀nàgbẹ̀sán.
Yàyà Ọ̀nàgbẹ̀sán.
Ṣe máa ń pè mí nìyẹn. Bẹ́ẹ̀.
Yàyà Agbọ́ládé Ọ̀nàgbẹ̀sán náà la jọ wà lórí ètò lẹ́ni, a sì ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ tó pọ̀. Nítorí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀kan lára àwọn gbẹnusọ fún ọ̀dọ́, ẹ sì máa bá wa sọ̀rọ̀ gan nípa gbèdéke tí ẹ̀yin rí àwọn ọ̀dọ́ tilẹ̀ wa yìí. Kí lẹ̀yin tí ẹ rò pé, ṣé ẹ̀yin rò pé àwọn ọ̀dọ́ ń ṣe bó ṣe yẹ kán ṣe tó? Tá bá dé àsìkò ibẹ̀ yẹn, a máa sọ. Ìbéèrè tí mo fẹ́ béèrè kó tó di pé a lọ sílé agbára ni pé nígbà tí ẹ ti wá ṣe akitiyan, ṣe akitiyan láti máa mú ìdàgbàsókè bá ìlú tọ̀dọ̀ tiyín, tẹ tún ṣe agbẹnusọ fún àwọn ọ̀dọ́ káàkiri, kí ni àwọn nǹkan tẹ ti bá pàdé tó dàbí àdojúkọ nídìí ká ṣe akitiyan tẹ̀ ń ṣe yìí?
So, àwọn olóyìnbo wọ́n sọ kíní kan. Wọ́n ní every disappointment Is a blessing in disguise.
is a blessing.
Òun ló túmọ̀ sí pé ṣẹ́rí kò nílé ayé yìí kò sí nǹkan tí èèyàn ń ṣe. Mo ní teacher kan gbà yẹn tó máa ń sọ nǹkan, á ní pé failure, ìjákulẹ̀, event ni, kò ń ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni,
So tí failure bá wáyé, kò ń ṣe bóyá pé èèyàn yẹn ni, event ni, ó dẹ̀ máa, àsìkò máa wá máa lọ.
A sún sẹ́gbẹ̀ẹ́.
Oríṣiríṣi, Oríṣiríṣi la ti rí, oríṣiríṣi la ti rí.
Ó wá ní.
Ìmíì wọ́n á sọ pé ń kówó jẹ. Ìmíì wọ́n á sọ pé, in fact, mo ti rí ẹni tó sọ fún mi rí pé kí ló tẹ̀ ń ṣe, gbóró ti wálé Èkó, ará Èkó, kíní kan. Ah, àti rí ẹni tó sọ pé ó fẹ́ wá ṣòṣèlú ni.
Nítorí ẹ̀ ń sọ̀kan gan nígbà tẹ wọnú inú ilé agodo wa lénìí, wípé àwọn kan ti fi àbùkù kan kàn yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa sọ̀rọ̀ yín, mo ní kí yín lẹ́yìn ni.
So, ẹ mọ̀, kẹ́ lè mọ̀, báwa iṣẹ́ táwa ń ṣe, bí èmi ṣe ń ṣe, tèmi ṣe ń lọ yìí, bí ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe.
Mi ò kí ń bojú wẹ̀yìn.
Ọ̀rọ̀ ilé tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, èmi gan sì fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀. Wípé ẹ sọ pé àwọn kan sọ pé ó fẹ́ wá ṣòṣèlú ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin ní lọ́kàn láti ṣòṣèlú?
Ah, ṣe rí, the answer tí máa fún yín ni pé ṣe rí ọ̀rọ̀ òṣèlú, gbogbo wa náà ló lóṣèlú. Bí ṣe wà yìí, mi ò ń ṣe member APC, mi ò ń ṣe member PDP, mi ò ń ṣe member Labour Party. And ìtorí ipò tí mo wà, mo sọ̀rọ̀ chairman youth lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ àwọn kan tí mo ṣe, mo láti wà very very careful because tó bá ti lọ ń bá PDP ṣe jù, àwọn ọmọ APC á ní ìwọ ò ṣe kíní o bá so ó ní láti wà open sí anybody.
Tí ń bá olóṣèlú kan ṣe jù.
So ọ̀rọ̀ òṣèlú, èmi ò tiẹ̀ èèyàn ṣe gbogbo ọ̀rọ̀ òṣèlú because ìta ń ṣe gan òṣèlú náà ni.
Bẹ́ẹ̀ ni o.
So ìyẹn tí mo fi dá yín lóhùn. So àwọn àdójúkọ náà mo ti sọ yẹn pé ẹ̀rí ẹni tó máa sọ pé báwo tiẹ̀ ṣe jẹ́ gan, ọmọ ìkéré lásán lásán, ṣóun nìkan ni?
Ṣóun nìkan ni?
Mo ló ti wá?
Wọn ò dẹ̀ ní ṣe o.
Níbo ló ti wá?
Wọn ò ní jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe é ṣe o.
In fact, mo ti rí ẹni tó sọ fún mi rí pé èèyàn kan a fẹ́ ṣe nǹkan kan, tó sọ fún mi rí, èmi àti ẹni àní nǹkan ṣe papọ̀ wà nìkan, tó sọ fún mi rí pé ilẹ̀ tó máa wọ̀ sùn lélẹ̀ mi ní padà sí orí kinní yẹn mọ́.
Kí ló dé?
So ìgbà tí mo gbọ́n yẹn, mo rò pé kí la gbé, kí la jù.
Kí la gbé, kí lẹ jù.
So kọ́lọ̀ máa kọ́ wa ṣe.
Lórí pé
And ṣẹ́rí wọn tá à ń ṣe náà, ó tún da kí àwọn máa kó fún àdúrà because ẹlòmíì, ìwọ kọ́ lè máa ṣe tiẹ̀ fọ́lọ́run, kẹlòmíì máa wò pé báwo ni tiẹ̀ ṣe jẹ́ àbí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n kàn máa bínú.
So ìbínú, ìlara, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ọ̀pọ̀lọpọ̀ ojoojúmọ́ náà ni mo sọ̀rọ̀ irú àná, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo lọ́mọ mi, ìyàwó mi náà máa ń sọ pé nígbà pé ah, mo èní òun lọ bí kan lọ́la òun lọ, but reason tó yẹ pé kò fi máa ń sọ̀rọ̀ jù ni pé kó tó di pé a marry, afẹ́ra wa, ó mọ̀ pé máa ń ṣe, but ẹ mọ̀, èèyàn láti balance ẹ̀ náà ni.
Wọ́n ti rí i.
Ìgbà míì gan wọ́n sáré lọ, wọ́n sáré padà dé. Ìgbà míì máa sáré má bínú. So èèyàn náà máa balance gbogbo ẹ̀ náà ni. But ní gbogbo ẹ̀ náà, ohun tí à ń fẹ́ náà ni pé kí ìdàgbàsókè kó wà, Kó wà fún èmi, kó wà fún àwọn ẹbí mi, kó wà fún ibi tí mo ń gbé, kó wà fún ìlú.
Kó wà. Ìlú.
So tí ìlú bá ti dá, ṣẹ́rí tínú ilé tí mò ń gbé, èmi, ìyàwó, ọmọ, tá bá ti wà dáadáa, community àṣekínni á wà dáadáa.
Bẹ́ẹ̀ ni,
Ìlú àwa ṣe ìlú tó gbòòrò á wà dáadáa. So Nàìjíríà, so gbogbo tá à ń ṣe náà, kọ́lọ̀ máa kọ́ wa mọ̀ ṣe ni. So àdójúkọ máa ń wà, but àwọn òun rò yẹn, ohun tá a máa ṣe la máa ṣe.
Ọlọ́run á máa Tẹ máa ṣe lẹ máa
Èyí tá à ní ṣe la ní ṣe. So bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin máa tún máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Wípé a gbọ́dọ̀ máa wo ariwo ọjà.
Bẹ́ẹ̀ni, à ń wá ariwo ọjà, bẹ́ẹ̀ni.
Irú àwọn èèyàn tó bá ti ń ṣe takuntakun bẹ́ẹ̀ ṣe ń ṣe, kò ní dáa náà kéèyàn máa wo ariwo ọjà, torí ariwo ọjà ò ní dá nǹkan. Ẹ̀yìn ló máa ń mú mi lọ sí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan pé ẹ̀ ń ṣe agbẹnusọ fún àwọn ọ̀dọ́ jákèjádò káàkiri káàkiri, nítorí ẹ tún mẹ́nu bà tí ẹnìkan gan tẹ́ ẹ sì fẹ́ lọ ràn lọ́wọ́ ní ìlú Ẹ̀gbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀yin wò ó pé àwọn ọ̀dọ́ wọn ń ṣe tó bó ṣe yẹ kán máa ṣe ní orílẹ̀-èdè tàwa yìí, ètò òṣèlú ni o, irú ìdàgbàsókè tí irú ibi tá a ti bí ẹ̀yin tí ẹ̀yin rọra ń ṣe yìí, ṣé àwọn ọ̀dọ́ náà káàkiri jákèjádò, ṣé wọ́n ń ṣe tó bó ṣe yẹ kán máa ṣe?
Ohun tí máa fi dá yín lóhùn bẹ́ẹ̀ ni pé ṣe rí, ká ṣáà máa ṣe dáadáa. Èèyàn kan máa sọ pé wọ́n ní ká ṣáà máa dúpẹ́.
Ká máa ṣe dáadáa ni.
Ṣe rí ilé tèmi ti wá, ó yàtọ̀ sí ilé tẹ̀yin ti wá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó yàtọ̀ sí ilé tí oníkálukú ti wá. Ṣe rí ibi tá a ti wá gangan gangan, ó ṣe pàtàkì. Òun ló ń pè ní ìpìlẹ̀. Tí foundation ò bá ti da, kò sẹ́ni tó kọ́lé tó fẹ́ kọ́lé sí tó kò fẹ́ kọ́lé tó sáré kọ́ sórí iyẹ̀pẹ̀. Ó lè gbé kó ti fẹ́ gbé dé roof o, ọjọ́ kan wà kọ́ rí pé ó dé site yẹ, gbogbo ẹ̀ Ó ti wó.
Ó ti dà wó.
So mo máa sọ ní pé àwọn ọ̀dọ́ wa, wọ́n ń ṣe dáadáa, wọ́n ò tún ṣe dáadáa. Ká má parọ́ tanra wa. Reason mo sọ pé wọ́n ń ṣe dáadáa pé wọ́n ṣe dáadáa ni pé ṣe àwọn tó fẹ́ ṣe dáadáa ń ṣe dáadáa. Àwọn kan wà tí wọ́n fẹ́ ṣe dáadáa, wọ́n ò ṣe dáadáa. Kò dẹ̀ sí nǹkan tẹ́lẹ̀ bá wọn sọ. Ṣe ara àwọn ìjọba wa náà, àwọn ìjọba wa náà, gbogbo ẹ̀ ló ní àwọn pè nǹkan ní, there are many factors. Oríṣiríṣi nǹkan ló ń fa wọ́n ṣe dáadáa, wọn ò ṣe dáadáa. Tí a bá wo, ẹ kí n fún example, tí a bá wo ní 80s, 1980s, àwọn 70, 1970s tán lọ sí school, tí ẹ bá fi compare àsìkò yìí, ẹ rí pé yàtọ̀ wà. Òun ní pé nígbà kan wọ́n ní free education wà, nísìnyí kò dẹ̀ sí free education. Even free education tó wà gan sìn, ẹ máa dé school míì gan, ẹ rí yàn 200 nínú class.
Free ní tọ̀sẹ̀ yìí.
Bí a ṣe ojoojúmọ́ nìkan ń yí padà. Ṣe bí nǹkan ṣe ń yí padà wọ̀nyẹn náà, ó jẹ́ kí àwọn ìjọba náà kọ́ máa ṣe kí ni. Àwọn kan wà tó wà ní ìjọba tó ń ṣe dáadáa o.
Àwọn kan wà tó nínú ìjọba wa tẹ́kẹ̀ àwọn náà wọ́n fọ́n ń gbìyànjú ti ara wọn.
Àwọn ọ̀dọ́.
Tó ń gbìyànjú ti ara wọn.
Ṣọ́dọ̀ wà nínú ìjọba?
Àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ díẹ̀.
Àwọn ọ̀dọ́ wà ńbẹ̀.
Àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ díẹ̀ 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 wà ń bẹ̀. In fact, ayé ṣẹ̀ ń lajú ni. Ká má parọ́ tán ra wa. Bóyá ní bí 4 years or 8, 6, 7, bí 2023 lé àbí 2019, bóyá 2015 lójúṣe ńlá díẹ̀ or 2019 ṣá, nípa àwọn ọ̀dọ́ sọ pé, ah, ọ̀dọ́ youth.
A fẹ́ ṣe.
Ìgbà míì ẹ máa rí councillor míì tó máa jẹ́ bí 60 something years, councillor 58 years. But mo lè sọ fún yín, orú ọ̀dọ̀ wa ń sìn, ọ̀dọ̀ tèmi ní ibi tí mo ti wá, councillor ọmọ 20 something years wà, 30 years wà ń bẹ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
So ìyẹn mo sọ pé àwọn ọ̀dọ́ wa náà, àwọn wọ́n fún wọn láyè díẹ̀ díẹ̀ náà láti ṣe kínní. So tá bá ní ká tún wò náà, èyí tó máa mú mi lọ sí ọ̀rọ̀ tàwọn ọ̀dọ́ náà ni pé ẹ ká tún wò báyìí. Mo sọ pé 1980 gbà yẹn, ìgbà kan tó bá ti parí school, tó bá ti parí school báyìí, iṣẹ́ ti ń dúró dè yín. Àti first ní 1980, 19 bí i 1990 gbà yẹn náà, ó ṣe tó pẹ̀lú first class ni o, bóyá o lọ sí abroad ni láti lọ ṣe masters ẹ̀, o ṣe pẹ̀lú 2:1 ni àbí 2:2 àbí, but nísìnyí tó bá ní ká wò ó, kó tẹ̀ ẹ̀dẹ̀ sí iṣẹ́ òun mọ́ta.
Ìyẹn ní 1980 o. Iṣẹ́ ti dúró.
So and ayé ti dayọ̀ làjú. Ayé ìgbà yẹn kò sí fóònù, fóònù ti wà ń sìn, laptop ti wà. Ẹ̀wọ́n ọmọ ń sìn oríṣiríṣi, wọ́n ní yahoo, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan àbí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n máa ṣọ́ wa.
Wọ́n á wò pé kò sí àgbà táwọn ò dẹ̀ ríṣẹ́, táwọn ò rí nǹkan jẹ.
Àbí.
Bó tẹ̀ yẹ pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó. But tí àwọn oníṣẹ́ bá lé kinní kan lọ sí kinní, ṣe ti understand? So ọ̀rọ̀ yẹn ó ṣe síbí, ó ṣe sọ́hùn. So, àwọn ọ̀dọ́ wa kí wọ́n ṣe ok, ṣebí mo wá ń gbà lé nísìn bẹ́ẹ̀ dẹ̀, mo tún láwọn kan náà tẹ́ pé àwọn ọ̀rẹ́ mi kan náà tẹ́ pé nǹkan tí mò ń ṣe náà làwọn náà làjọ ń ṣe.
Làwọn náà Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn pé nígbà tẹ́ sọ pé àwọn tó fẹ́ ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, pé kí ni percentage ẹ̀yin tẹ́ àwọn tẹ́yin lè wò pé wọ́n ń ṣe dáadáa? Ṣé percentage wọn tó?
Kó má dàn ké àwọn kan máa ń pè nǹkan ní facts and figures. Mi ò lè sọ bẹ́ẹ̀ ní 60% ni o. Ẹ̀wọ̀n kí tara mi nìkan mo mọ̀, tí tara tèmi nìkan mo mọ̀. Mi lè sọ pé 2%, mi lè ní 3%, but ohun tí mo mọ̀ ni pé wọn bá àwọn tèmi mọ̀ o, ní tèmi mọ̀ o, wọ́n ń ṣe dáadáa.
Wọ́n ń ṣe dáadáa.
So mi lè pé 20% or 30% or 40 or 100. Ẹlòmíì lè dé ìbàyẹn sí kó pé, ah, YouTube ṣe dáadáa, 70% wọ́n ṣe dáadáa, but èmi mọ̀ pé àwọn kan ń ṣe dáadáa. Kò sí bó ṣe máa ẹ wo Orú àwọn ọmọ lẹ́yìn Jésù náà tọ́jú ẹgbẹ́ 12 ni wọ́n, ààrẹ tí ó da èèyàn kan ṣáà dá Jésù lẹ́nu wọn.
Bó ṣe máa rí. Bẹ́ẹ̀ ni o.
So kò sí perfection, Ọlọ́run nìkan ni ló ń perfect. So àwọn kan ṣe dáadáa, àwọn kan ò dẹ̀ ṣe dáadáa.
Àwọn tán dẹ̀ máa ya ìdàkejì náà.
Àbí ọdẹ wà bẹ́ẹ̀ náà.
Wọ́n ya.
Gbogbo wọn dẹ̀ lọ ní contribution tí wọ́n
Lọ́nà kan àbí ọ̀nà kejì.
Tí wọ́n ṣe.
Báyìí pé eléyìí náà ni.
Àbí Twile. So bó ṣe Ah, ìyẹn ìyẹn náà wà Ìyẹn bọ́ orú yẹn, àwa ò lè sọ pé àwọn yẹn pé wọ́n ń ṣe dáadáa, a lè support wọn, because tó bá tó àsìkò election, ìdìbò, àwa yìí máa ń dìde ní pé ẹ̀yin ọ̀dọ́, ẹ má yẹ kán lò yín fún election, ẹ má lọ kádà, ẹ má lọ kóbọn.
Àwọn tó dẹ̀ máa kàdà fún náà ni. Ó yẹ lọ máa dàgbòrú ní ìṣó. Ẹ má tún ta ọjọ́ ọ̀la wa.
Ṣe ti ẹ so because ẹlòmíì ò ràn án sọ pé wo tó ń bá ti máa jẹ́ sí lòun jẹ́ òun lọ́n tòun nìyẹn.
Ọ̀nà àti jẹ́ ni. ọ̀nà fún ọ̀nà ọ̀run.
So but Ah, mo wò kan nígbà tí wọ́n ṣe primary election ti, ah, no, election tó ṣe bí Kogi àbí ọlọ́ṣẹ́ Èkìtì, tí wọ́n nínú social media tí èèyàn kan ń ṣòwò báyìí, bí 10,000 ló gbà ló fi vote. 10,000 wà á ná tán lọ́jọ́ kan kó tó ra rice. Ṣé nísìnyí tẹ́ Ṣé nísìnyí tẹ́ kí petrol ẹ̀ ti di 200 litre?
10,000. Èkèlò 10,000. Ah!
So mi lè sọ pé percentage kan, but àwọn kan ṣe dáadáa. Wọ́n ṣe dáadáa.
Ọ̀dọ́ náà dẹ̀ làwọn yẹn náà.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe, ah, ọ̀dọ́ náà ni wọ́n.
Ọ̀dọ́ ni wọ́n.
Kọ́lọ́run ṣàánú wa.
Wọ́n dẹ̀ mọ Wọ́n fẹ́ ire fún ọjọ́ ọ̀la.
Kọ́lọ́run ṣàánú wa.
Ibi ta ìpínlẹ̀ ta wà àti àdúgbò àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àlejò mi, kó tó di pé ẹ máa dágbére fún wa, ṣé ó ní àwọn nǹkan tó yẹ pé ẹ̀yin fúnra yín ẹ̀ ń fojú sùn nípa bóyá ìdàgbàsókè ti àdúgbò yín ni o àbí entire populace tẹ́yin sì ń fojú sùn pé ok, tá a bá tún gbèrú eléyìí wá, á tún ràn wá lọ́wọ́?
Kí n tó dáhùn yẹn, Yẹ kí n kọ́kọ́ sọ, ó yẹ kí n sọ fún, ó yẹ kí ẹ béèrè pé, ah, mo ní mò ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tó ń pawó wọlé, mo dẹ̀ sì ní time àti lọ sí Ogun State lọ ṣe gbá pé ah, báwo mo ṣe ń mo kàn fẹ́ ó níbi tí mò ń lọ.
Yes, sir. Mo ti mú ẹyẹ bọ̀ Ẹ ṣe ń yanjú ẹ̀ pọ̀.
Òun ní pé ṣẹ́rọ̀ ọ̀gá tí mi bá ṣiṣẹ́, ah, Mr. Mùsùlùmí ni wọ́n, Mobọ́lájí Ògúnlẹ́ndé.
Ó jẹ́ ọ̀gá tẹ́ pé ó máa ń fẹ́ ìdàgbàsókè fún yàn. Tí bá ní mò ń lọ síbi kan báyìí, èmi gan mi sọ fún wọn. Tí bá ti wo schedule mi pé ọ̀gá ọ̀dẹ̀ nídìí mi, màá sáré lọ, màá sáré padà. Èmi máa sọ fún wọn. And mi ò dẹ̀ rí pé ọjọ́ kan kọ́ sọ fún mi pé o lè lọ, o lè lọ. So òun ní pé ẹ̀sán kan lẹ́ẹ̀kan ṣe rí àwọn èèyàn wa, ó ní nǹkan tó ń pè ní readiness. Ẹni tí ẹ fẹ́ ràn lọ́wọ́, bí ṣe wà, bẹ́ ṣe wà, tí a fẹ́ ràn mí lọ́wọ́, bóyá mò ń ṣòwò kan, ṣé mi gan ti ready pé mo ready ràn lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè gbé 1 million fún mi, ẹ lè gbé 2 million fún mi, ẹ lè gbé 3 million fún mi. Tẹ bá gbé fún mi, ṣé mi gan ti ready pé 3 million yẹn or 1 million or 500,000 fẹ́ fi ṣoríire, àbí máa kọ gbé, máa kọ lọ sí beer parlour?
Ẹ fẹ́ fi ṣoríire. Lọ Squander ẹ̀.
So òun ní pé ṣe rí nǹkan tó ṣe pàtàkì tó dẹ̀ jẹ́ àkọ́kọ́ ni pé àwọn ọ̀dọ́ wa, ká máa ríra gẹ́gẹ́ bíi pé kò ń ṣe wọn ní leaders of tomorrow. À ń ṣe leaders of tomorrow mọ́, leaders of today ní ká máa ríra wa.
Leaders of today Bẹ́ẹ̀ ni.
And ní gbogbo nǹkan, ká máa ṣòótọ́, because òótọ́ ló máa ń lékè.
Òtítọ́ ni.
Tí a bá ṣòótọ́, tí a bá ṣòótọ́, kò sí bá ṣe máa dé ibi gíga. A lè fẹ́ dé ibi gíga o, but tó bá débì kan, àìṣòótọ́ yẹn ó máa já wa kulẹ̀.
Máa jábọ́.
So ó ní pé káwa fúnra wa ká ready pé okay, kíní a fẹ́ ṣe. Ohun tí máa kàn sọ ni pé there is no way tí àwọn ọ̀dọ́ wa tí à ní fojú sí nǹkan tí wọ́n ń ṣe nílùú yìí. A lè má gbapò tìbò. Ẹ̀wọ̀n nǹkan méjì ni wọ́n máa ń pè nǹkan ní to be voted for or to vote. O lè gbapò tìbò.
To vote and to be voted for.
Then ìwọ fúnra ẹ lè dìbò. So ìwọ tó bá fẹ́ gbàpò tìbò, kó wá bèèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀, ṣo kájú ẹ̀, ṣo mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀, kí làwọn ará ẹ fẹ́ àbí nǹkan bẹ́ẹ̀. So tó bá ti ṣe gbogbo yẹn, ìyẹn kó máa ràn ẹ́ lọ́wọ́ láti sọ pé okay, o ti ready o. Ìyẹn kan. Ìkejì ni pé ìwọ tó gbàpò tìbò, àwọn wo ló ń yàn sí, tó yàn sí ipò?
Tó yàn sí ipò.
Ṣáwọn jàǹdùkú ni? Ṣáwọn tí wọ́n fẹ́ ṣe tí àwọn aráàlú ni àbí nǹkan? So ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn ó ṣe kinní gan.
Ó ta kókó.
Ẹ̀rẹ́ mi máa sọ pé a ṣe, okay, a ṣe kan ní last month, oṣù tó kọjá. A ní pé ẹ jọ̀ọ́, ẹ̀yin wa o, ẹ lọ gba PVC yín o, ẹ lọ ṣe PVC yín o.
PVC o.
Èèyàn kan ní PVC o, tá a máa lọ gbà tẹ́ pé ìbò ọ̀ ní count kíní kan. Ẹ má sọ bẹ́ẹ̀.
Ìbò count o.
Ẹ tiẹ̀ lọ gba Èèyàn kan tẹ̀ tún fi PVC wọn wá tó ní pé PVC iṣẹ́ ti rí, ẹ rí bó ṣe ń dán, mo ti gbà láti 20 kíní kan kíní kan, mi ò vote. So ẹ mọ̀ ṣe rí problem yẹn náà ó láti jẹ́ kí
Àti kó pamọ́ àti gbà àti kó pamọ́.
láti jẹ́ kí nǹkan kó da, kí nǹkan kó da ọ̀ kó dára, oníkálukú a ní ipa tí a máa kó. So àwọn ọ̀dọ́ náà ní ipa tó máa kó. Ipa ó lè jẹ́ ní church wa, kò ń ṣe pé politics nìkan, ó lè jẹ́ ní family wa, ó lè jẹ́ láàrin ọ̀rẹ́. A máa rí àwọn ọ̀rẹ́ mi sẹ́ pé wọn ò tiẹ̀ lè, wọn ò lè ràn ọ̀rẹ́ wọn lọ́wọ́. Ṣe yẹn sàn? So a máa rí ẹlòmíì tó yẹ pé nínú ilé wọn gan, ilé tó ń gbé gan, àti sanwó náà àti sanwó kíní kan, wọn ò lè san. So oníkálukú ọ̀dọ́ ló ní ipa tí ó máa kó kí ìlú wa kó lè dára, because tí ìlú wa yóò bá dára, gbogbo àná làmáyé kíni.
Gbogbo wa la máa jẹ̀yẹ́.
Ọlọ́run jẹ́ àjìyà o.
Àmì ẹ náà ti sọ pé ó dáa ká máa ṣàkátà pàrà báyìí ni wọ́n ní àgbà máa ń sin tọ́ tó ṣe bí òwe ẹ̀yin bá mi tẹ́ wà lé.
Ẹ ṣeun.
A nílò láti máa sọ ká tẹ̀ wá fi gbogbo ẹnu sọ. Lẹ́yìn náà lẹ sọ ní pé tí ìlú ò bá dáa, everybody náà ló máa kẹ́ pọ́n láńbẹ́. Ọ̀run yàbọ̀ báyìí.
Ah, orí kò ń ṣe pé
Kò ń Kò ń ṣe fún ẹnìkan. Ṣé ẹ̀yin wá ríra yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ du gbé igbá òṣèlú ní ọjọ́ iwájú? Ká máa fi yẹn náà dágbére lórí ètò lẹ́ni. Ẹ sì máa bá mi gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn.
Ọ máa ń sọ nǹkan kan pé man propose, ẹ má bínú pé mò ń sọ English o, màá tún túmọ̀.
A ó tiẹ̀ dá ẹ gbìyànjú.
Man proposes wọ́n ní man proposes, God dispose or disposes or so ní pé
Ẹ sọ púpọ̀, díẹ̀díẹ̀ náà lẹ̀ God disposes.
A lè rò pé nǹkan báyìí ló ń wà, kí Ọlọ́run sọ pé kò wù yín.
Bẹ́ẹ̀ kọ́.
A lè sọ pé, ah, kíní ó wù mí.
Èmi ò ṣe o. Kọ́lọ́n dẹ́ni bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́n sọ So bí èmi ṣe wà yìí, mo sọ fún yín, mo ní iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ mi ò fìyà jẹ mí, ọ̀gá mi ò fìyà jẹ mí. Sí pé kíní mò ń ṣe ọ̀rọ̀ youth àbí nǹkan bẹ́ẹ̀. So Tí n bá sọ pé ẹ mo ní fẹ́ gbégbá àpótí ìbò àbí mi ò gbé, mi ò tẹ̀ lè sọ yẹn nísìn. Mi ò lè sọ yẹn nísìn because iṣẹ́ tèmi ń ṣe nísìnyí o, ó tó mi jẹun o.
Ọwọ́ kìíní kan tó kìíní kan
Èyí tá kàn ń ṣe, tá kàn ń múlẹ̀, àwọn yẹn àmúgbálẹ́gbẹ̀ẹ́ là kàn ń ṣe yẹn.
Ẹ fi yẹn ṣe àwọn passion.
Bẹ́ẹ̀ ni, passion ló mú yẹn wá. So currently I don't have any, mi ò ní any political kini ambition for now.
Ambition kankan.
For now.
Ó dáa, ó dáa. Mo yẹn sọ lẹ́ẹ̀kan pé ẹ bá mi wá gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn tó máa ti kùn yín wá báyìí fún bí ìṣẹ́jú 2.
Àmọ̀ràn mi á dàbí àdúrà ni because wọ́n ní àti kékeré
Wọ́n ti máa ń pẹ̀ka àrókò.
Ẹjọ́ ṣá, òwe náà nìyẹn, ó tó ṣe bí àbí ṣé òwe ni àbí àbọ̀rọ̀ Yorùbá ni.
Àbí? Ó yẹ kó
Ní pé ṣẹ́rí tí ò bá pẹ́ka ìrókò láti kékeré, tó bá ti dàgbà tán, kí ni a máa gbẹbọ.
Wọ́n lẹ́bọ̀ ní òmùọ̀gbà bí àwọn bá mi ṣe sọ, òwe ni o.
Mo máa- Òwe ni àtúbí ẹ̀yin tẹ́ wò wá ń lé o.
Tó ṣe bí òwe.
Wọ́n ní pé àwọn tó ń pòwe pé bó ló ti wá.
Àbí jẹ́ olọ́
Òun ní pé ṣẹ́rí àwọn ọ̀dọ́ wa, a níṣẹ́ pọ̀ láti ṣe. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ilé ta ti wá. Ṣe rí bàbá tó bí èmi o, nígbà tí mo wà primary school, wọ́n máa ń sọ pé kinní kan pé ṣé ti jẹun, ṣé ti jẹun, ṣé máa lọ sí school, máa ṣe kinní kan, tó bá ti ṣe yẹn, èyí tó dẹ́kun kékeré ni.
Bẹ́ẹ̀ni.
Òun ní pé àmọ̀ràn tí máa gba àwọn ọ̀dọ́ wa ní pé number one, ẹ má jẹ́ ká máa parapọ̀ mọ́ àwọn tó máa sọ pé education is a scam.
Torí orin tó tẹ̀ ń kọ́
Wọ́n ní adulthood na scam. Jẹ́ kí mi náà kí n mu tí mi díẹ̀.
Ẹ mú tí o, adulthood, ẹgbọ́n ṣe scam ni, kì í ṣe scam.
So òun ní pé ṣe rí education legacy ni and it's the best legacy. Ẹ ká kọ́kọ́ kàwé yẹn náà, ká jẹ́ ọ̀dọ́ tó yẹ pé a máa advocate fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa àti àwa náà. Adult education wa. Education is important, ká kọ́kọ́ ní yẹn náà. Èyí tó ṣe kejì ni pé
Education is not scam.
Is not scam.
Point number one.
Èyí tó ṣe kejì ni pé ṣe rí ìlú ta wà ń sìn, a máa ń pè kàn ní brain drain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa làwọn Amẹ́ríkà, làwọn Canada, làwọn UK lọ ti kó lọ. Kò ṣe pé ó kọ́ fẹ́ kó wọn lọ because àwọn nídìí wọn, àwọn doctors, àwọn artisans, àwọn.
Nílò wọn.
So òun ní pé iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì.
Ṣe kókó.
Tí a bá lọ school, ó tún da because ìlú tá wà ń sìn, mo sọ nǹkan lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ kan ò dẹ̀ sí ń ta mọ́. Tí a bá kàwé yẹn, iṣẹ́ ọwọ́ yẹn, ẹ jẹ́ ká ní.
Ó tún ṣe kókó.
Àwọn àbúrò mi kan, àbúrò méjì mo ní sí, ìkan tẹ̀ ń serve lọ́wọ́, ó ń serve, ó dẹ̀ tún mọ bó ṣe ń ṣe dry cleaning. Òun ló máa ń dry clean aṣọ mi.
Ṣe ráyé.
Mo ní kan tó wà ní ASUU strike báyìí ní Unilag, ọ̀gá ẹ̀ ló ṣe bàtà tí mo wọ̀ yìí. So àwọn dẹ̀rù oríṣiríṣi.
Ọ̀gá tiẹ̀, ó túmọ̀ sí pé òun náà ti ń kọ́ bó ṣe ń ṣe bàtà.
Ó ti ń kọ́ Cobbler ni. So ẹ mọ̀, ó dẹ̀ ń ṣe post science ní Unilag. So ó ní pé iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì nígbà wá ń sìn.
Kókó.
So mo ti sọ̀rọ̀ education, mo ti sọ̀rọ̀ iṣẹ́ ọwọ́. Èyí tó ṣe kẹta ni pé wọ́n máa ń pè nǹkan ní ṣe social violence, sorry, I mean ṣe community violence,
Àbí?
Moral, like let me say, use the word moral decadence. Ohun tó ń pè ní pé ìwà ìṣẹ̀lẹ̀ wọn àtọ̀ ń wù sí ẹ̀ríkẹ́ lómi akọ igbó amúgbó, aṣẹ́wó, àmọ́ oríṣiríṣi and gbogbo kí ni ẹ̀ ń sìn yẹn ló ń pè ní pé abnormalities ó ti ń become normal. So ọ̀dọ́ ní pé àti kàwé àti kọ́ṣẹ́ ọwọ́, ẹ má jẹ́ ká bára wọn ká parapọ̀ mọ́ pé igbó da.
Máa bá wọn ṣe.
Ìgbà kan tá àti ẹ̀mọ̀ta kéré àríkítà bá fẹ́ mu sìgá gan, ẹlòmíì á lọ yọ sí kọ́nà ni á lọ.
Bẹ́ẹ̀ni, ó máa jí mú
Nísìnyí kò tiẹ̀ mo wo fídíò kan, ọmọ secondary school kan ní class kan ló ti ń ṣe kinní.
Ló ti ń fà á.
So àwọn ìwà tí ò dá yẹn, hooliganism, ká máa pé à ń gbébọn, à ń jalè, ká ṣe àwọn kan bẹ́ẹ̀, oríṣiríṣi ọmọ ń ṣoògùn owó, ẹ má jẹ́ kí ọ̀dọ́ kó parapọ̀ mọ́ wọn.
Ká wọwọ́ àbọ̀ṣọ.
Ìyẹn di kẹta.
Ó di kẹta.
Ìkẹrin ni pé àwọn ọ̀dọ́ wa tó ń ṣe òṣèlú, ipa tí a máa mo lọ́ọ̀rẹ́ mi kan tí mo sọ fún ní 2 weeks ago, tí mo ní Ọlọ́run ti bá ọ ṣe, wọ́n ti jẹ́ councillor o. Mo ní òun láti dúró gidi ní pé from councillor yìí, òun náà máa ṣe kí ni o fẹ́ kókó dẹ̀dẹ̀ kó tó lè gòkè àgbà ní politics, ibi tó nǹkan tó bá ti fún ọ yẹn, òun láti mú lò dáadáa. Ìyẹn náà fà ẹ máa gbọ́ pẹ̀lú mi, ó ṣe councillor, Ó ṣe chairman, ó ṣe assembly, ó ṣe rep, ó ṣe senate, kó tó wá ṣe governor. Ẹ máa gbẹ́ lómi. Nǹkan tó fà á tẹ́ni yẹn fi ní track record yẹn ni pé ńgbà tó kọ́ ṣe nǹkan tó fún kékeré yẹn, ó ṣe dáadáa.
Ó
Ẹ wọ́n ní parable of the kinní kan tó fún talent nínú Bible. So tó bá fún ẹni tó fún ẹni kan méjì, wàá sọ di mẹ́rin.
Sọ di mẹ́rin.
So àwọn ọ̀dọ́ wa tó wà ní àwọn ọ̀dọ́ wa tó wà ní governance of politics, à ń láti mọ̀ pé a níṣẹ́ pọ̀ láti ṣe níbẹ̀ yẹn.
Wọ́n fún ẹ mẹ́ta, wàá sọ di mẹ́fà.
Kò ń ṣe pé àkọ́kọ́ máa ṣe yes sir, yes sir nìkan. Ẹ jẹ́ ká náà ká jẹ́ kí àwọn bàbá yẹn rí i pé àtójú ẹ̀, àkájú ẹ̀.
Akájú ẹ̀.
Ṣe ti understand? So so ìyẹn bẹ́ẹ̀.
Wọ́n ní báwo kájú ìlú, yíyá
Then àwọn thing ni pé kò ń ṣe lọ́dọ̀ nìkan, ó wà káàkiri. Wọ́n máa ń sọ pé united we stand, divided we Fall.
We stand, divided we fall.
Àwọn ọ̀dọ́ wa, mo fẹ́ rọ̀ wá, inú church wa ni, nílé wa ni, ní àdúgbò, nílùú, tabala ń ṣe ọ̀dọ́, ohun tó ṣe àkọ́kọ́ ni pé a ń láti dira mú ṣinṣin, ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
So tí ọ̀dọ́ bá ti ní ìṣọ̀kan, kò sí nǹkan tẹ́ lè ṣe o. But bá ṣe wà nígbà yẹn sìn, tí màá ti ń pé méjì, wọ́n ní mẹ́ta, èèyàn méjì gan ń jókòó sí, èèyàn kan ń dà kejì. So tí àwọn mẹ́ta bá jókòó pé àwọn ń ṣe ọ̀dọ́, pé kìíní, tí bá ti ní ìṣọ̀kan, tí bá ní pé nǹkan báyìí lè fẹ́ lọ, kò wá mí pé bóyá èèyàn kọ́kọ́ sọ pé nǹkan ibà la fẹ́ lọ kí wọ́n dẹ̀ gbàbẹ̀, wàá sọ tiẹ̀, èmi á sọ tèmi, ẹnì kẹta, ẹnì kẹrin, àdẹ̀ wò síra wọn.
Kálukú á sọ tiẹ̀.
And tá bá tó wá agree pé ibi tí à ń lọ lélẹ̀, oní gbogbo àdẹ̀kẹ̀rí, à ní sọ pé lágbájá ló sọ bẹ́ẹ̀ o. No, nǹkan tí gbogbo wa jọ sọ ni, àdẹ̀gbàbẹ̀. So ìyẹn ló ń pè ní ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
But tí ò bá ti sí ìṣọ̀kan láàrin wa, bá légbá ọtí, bá fi lé pọtí, bá fọ̀nà rókà, gbogbo ẹ̀ ló máa já sí.
bá fọ̀nà rókà, òfútù fẹ̀tẹ̀ náà ló máa já sí.
So ìṣọ̀kan ó ṣe pàtàkì gan. So mo fẹ́ rọ̀ àwọn ọ̀dọ́ wa, ẹ jọ̀ọ́, nílé lóko, ní àárín ọ̀rẹ́, ní gbogbo ẹ̀, ẹ jẹ́ ká ṣera lọ́ṣọ̀, ká ṣera ní ìṣọ̀kan, ká dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Ní ìṣọ̀kan.
Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe. Ẹ ṣeun gan.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun àlejò mi, ẹ ṣé gan ni, torí pé àwa tẹ̀ fìwé pè yín, ẹ ti ẹ̀dẹ̀ jẹ́ wa. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ kò ní dàrú.
Àmín.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ ti sọ èyí tó pọ̀ lọ́rọ̀, ẹ ti bá wa gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn, ẹ ti ṣe oríṣiríṣi lórí ètò fún wa lénìí. Ṣùgbọ́n tó bá ní pé àwọn kan sì ń wò yín, bóyá ọ̀dọ́ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan, níbo ni wọ́n lè pè yín sí lórí ẹ̀rọ ayélujára yín? Facebook, Instagram, YouTube.
Facebook page mi, bó tẹ̀ jẹ́ pé ó ti fẹ́ kún báyìí. Mo tẹ last week, mo yẹ sọ pé màá ṣe sanitation lórí ẹ̀, because ẹ̀wọ̀n kẹ́tẹ́ láṣẹ ṣí Facebook ńgbà míì, ẹ máa kàn máa oríṣiríṣi oríṣiríṣi.
Àwọn èèyàn wọ bẹ́ẹ̀.
So lórí Facebook page mi, orúkọ mi náà ni Yàyà Agbọ́ládé Ọ̀nàgbẹ̀sán
Lórí Facebook, Yàyà Agbọ́ládé Ọ̀nàgbẹ̀sán.
Ìyẹn lórí Facebook.
Lórí Instagram?
Lórí Instagram mi, Gbolis. Tẹ́ bá tẹ Yàyà Agbọ́ládé, ẹ máa rí níbẹ̀ náà.
Gbolis.
But lórí Instagram mi, ọ̀nà, sorry, Ọ̀nàgbẹ̀sán lórí Instagram.
Ọ̀nàgbẹ̀sán.
Ọ̀nàgbẹ̀sán ní Instagram mi.
Ọ̀nàgbẹ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Lórí Instagram.
Lórí Twitter ní Gbolis. Gbolis yẹn jẹ́ Gbollys, as in S for soap.
L L Y S.
Bẹ́ẹ̀ ni, Gbolis ní Twitter.
G B O Y Y double Y.
G B O double L Y S.
Double L. Ọ̀nà àwọn tó double L.
Tó jẹ́ Gbolis.
Y S, Gbolis lórí Twitter.
Bẹ́ẹ̀, lórí Twitter, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, àdúpẹ́ bàbá wa. Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò léni yìí. Tẹ́yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, tàbí tẹ́yin bá tiẹ̀ jẹ́ ọmọ Rẹ́mọ, tẹ́yin náà sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ béèrè nípa ìdàgbàsókè Rẹ́mọ, àwọn ni alága ẹgbẹ́ gbogbo ọ̀dọ́ Rẹ́mọ pátápátá, àwọn ni alága wọn. Ó túmọ̀ sí pé right channel náà lẹ́wà, right channel lẹ́wà. Ní kò pẹ́ kò pẹ́, a sì tún máa máa gbà wọ́n lálejò, nítorí ọ̀rọ̀ tẹ́mi tí ẹ fẹ́ bá wọn sọ ó pọ̀, ṣùgbọ́n àsìkò wa ó ti ṣe kíni, ó ti sáré. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣà kẹtì gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá a sì máa fún yín ní èsì tó dára. Ẹ bá tí wọ́n sọ pé eré àtayọ̀ náà látún pàdé lóòrọ̀ ọ̀la, ẹ jẹ́ ká wà nínú ìlera ara wa. Ẹ jẹ́ ká ṣe ìmọ́tótó. Wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bóyá bó ṣe ń borí òru. Àlejò mi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, tó dìgbà kan náà.
Ẹ ṣeun gan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.